Tí mo wí ti ń bí ọ́nú ni. Ẹ́ ó ti ń pọ̀ jù. Ọ̀ dáhùn. Kò pọ̀ jù. Kí lorúkọ ẹ? Ẹ́ ọ̀ dáhùn. Ṣaléwá olùkọ́ àbúrò mi. Ṣaléwá orúkọ gidi lórúkọ ẹ̀. Níbo ló ń lọ? Níbo náà ràn ọ́? Níbo ló ti ń bọ̀? Níbo ń bá rìn káàkiri? Ẹ́ pé tó fi rìn káàkiri. Ẹ́ ṣé mọ́mí rẹ̀ mọ̀ pọ̀ jáde pò kó ń lé? Mo sọ fún pò ń lọ. Pọ̀ fẹ́ débì kan tó ti wá lọ bí tó fẹ́ dé ni. Níbo ni? Mọ́mí Sukura. Ọ̀dọ̀ ọmọ skul rẹ̀. Láti ìdíròkò náà àbí ọkàn parọ́ pé nílòkun rẹ̀ yìí. Àti ìdíròkò tó wá wọ́ ọmọ skul yín lálẹ́ báyìí tó fi wá design lé láti máa wọ́n lè. Tó a gbọ́ tó ń ṣe wọ̀n dáa. So má parọ́ sí lóòótọ́, so ní bàbá àtìyá o ní tẹ́kí náà ń ṣe, tẹ́kí mọ́mí ẹ̀ ń ṣe yá dírẹ́sà iṣẹ́ gidi ni mọ́mí ẹ̀ ń kọ́, dáàdì ẹ̀ ń kọ́ ọ̀kadà. Tó o bá fẹ́ sọ ń lọ skul, skul bo ló ń lọ? Ẹ́ mi ń gbọ́. Ẹ́ Rose. Private school, private school. Kí ló tó wá ń wá ayé pàǹpá mọ́mí parent ẹ̀ ń tọ́ gan nu. Rose private school ní class kí ló wà? Primary three three. Wàá gbọ́ mọ́ràn tí ń fún ọ tó ń ṣe yóò dáa. Má bínú torí Ọlọ́run o, má bínú o, tó bá bí ọ́nú o, tó ń ṣe yóò dáa. Ẹ́ àwọn parent ẹ̀ nísìn àwọn àmọ̀pọ̀ kò lé nísìn láyé tí máa wọ ẹ́ ọ wá ń tọrọ owó káàkiri. Kí lọ fẹ́ tó ọ̀tọ̀ tó béèrè lọ́wọ́ àwọn parent? Ṣé tó bá béèrè kan wọn fún ọ ni? Wọ́n máa ń fún ọ. Kí wá ló dé? Ẹ́ tó ń ṣe yóò dáa o, tó ń ṣe yóò dáa o, tó ń ṣe yóò dáa o. Ò ní bọ́ sọ́wọ́ àti ó gbé ọ lọ o, ò ní bọ́ sọ́wọ́ àti ó lọ ọ o. Tọ́rọ̀ mi yí ọ. Ọmọ ọdún mélòó ni ọ? Ọmọ ọdún 9. Ò ní bọ́ sọ́wọ́ àti ó lọ ọ o. Àwọn fúnyàn lówó ńgbà mí téèyàn ó dewúrẹ́, àwọn fúnyàn lówó téèyàn ó dàgùntàn, àwọn fúnyàn téèyàn ó diṣu, téèyàn ó dòkúta. Ò ní rẹ́ni tí ó lọ tí ó fi ọ́ ṣe kú ṣe o. Má tọrọ owó mọ́ o, má tọrọ níta tó bá ti fẹ́ nílò, má tọrọ, má béèrè lọ́wọ́ àwọn òbí ẹ. Lágbára Ọlọ́run máa ran òbí ẹ lọ́wọ́, òun ó lè máa fún ọ. Ẹ́ fún ọ ló sì kọjú mọ́ ìwé ẹ tó ti gbọ́. Ọlọ́run ó jẹ́ ọ sóríire o. Ó dàbọ̀, má tọrọ owó mọ́ o, kọrí lé o.